Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá òun náà la wà lójú rẹ̀ báyìí. Mo kí tonílé tàlejò, mo kí tolórí tẹlẹ̀mù wípé ẹ káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ gbọ́, bá a ti ṣe wà lórí YouTube la wà lórí Instagram náà, la tún wà lórí TikTok, Facebook, a ò gbẹ́yìn ń bẹ̀. Ẹ máa bá wa buwọ́ lu àwọn ìkànnì tá a wà yìí lórí Facebook. Òdú ni wá, àìsàmọ̀fólókò Gbàgede Mọ̀ Pété Aláwìyé Adébáyọ̀, Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube. Lórí Instagram, a wà lórí gbàgede mọ̀_22. TikTok ńkọ́? Bàbá Gbàgede Mọ̀ òun náà là ń jẹ́. Ó yá, ẹ máa bá wa buwọ́lu àwọn ṣánẹ́ẹ̀lì bí àti ṣe ń sọ wọ́n lóríṣiríṣi yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ìṣẹ̀lẹ̀ rẹpẹtẹ, ìṣẹ̀lẹ̀ rẹ́bútú, ìṣẹ̀lẹ̀ làwọn ìṣẹ̀lẹ̀ tó lami lójú ẹni, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ fún wa, á sọ pé rọ́ ni, kò possible, ṣerú ẹ̀dẹ́ lè ṣẹlẹ̀ ṣáá. Kódà ẹ pẹ̀lú mi ní DJ YK múlẹ̀, bó bá gbé mi débì kan kó sọ mí, torí pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tán bá sọ fún wa ní rọ́nà pa. Àfi tá a bá fojú wa tó láti wá mọ̀ pé mẹ́wàá ó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tá a wà. Ìṣẹ̀lẹ̀ ńlá rèé o, ètò ní Ìṣẹ̀lẹ̀ Ńlá, Ìṣẹ̀lẹ̀ Ńlá lètò. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ̀ tún jọ já tún jọ gbádùn ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní. Bí Yorùbá bá máa ń ṣàdúà ní gbogbo ìgbà, wọ́n á ní ọmọ pọ̀ bí ọsàn bọ́, Ọlọ́run má fún wa. Ṣé tóbìnrin bá lọ ilé ọkọ, wọ́n á sọ fún pé yóò bí sùn, yóò bí wálẹ̀. Wọ́n á sì tún máa sọ pé èrè ìgbéyàwó, wọn á ní ọmọ ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọmọ kan wà tó jẹ́ pé ìbànújẹ́ ìgbéyàwó làwọn jẹ́? Lóòótọ́, wọn á bí wọn, wọn á káwọn òbí wọn kó ewu ọmọ, wọn á ṣèkómọ. Nígbà míì pàápàá, òbí apá màálù yóò pẹran lọ bìbà, tínú ó máa dùn pé Ọlọ́run fóun lọ́mọ. Ọmọ mi àjò lóríire, á sànjọ́ fòbí, yóò di iná tí ó sùn jẹ fún òbí rẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ là á fi yangàn láwùjọ. Ṣùgbọ́n o, àwọn ọmọ kan wà tó jẹ́ pé ọmọ pàwù bí ìbọdún ni wọ́n, ọmọ pọ̀ bí ọ̀sán bọ́. Irú ọmọ bẹ́ẹ̀, èèyàn kì í fi irú wọn ṣe àdúà, èèyàn kì í fi irú wọn tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run. Kódà àgbọ̀n máa sọ pé bó bá kúrú wọn lọ́dọ̀ Elédùn Ọba òkè, má fún àwọn rárá o, jẹ́ kúkú jẹ́ káwọn kú ságàn. Irú ọmọ náà ní fi ṣíde ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Irú ọmọ pọ̀ bí ọsàn bọ́ báyìí ní fi ṣíde ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Arákùnrin kan bẹ, kò ju ọmọ 20 ọdún ó lé díẹ̀ lọ. Kíní kan kọ́kọ́ wà tó mú kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ náà tí mo fẹ́ bi àwọn ọ̀dọ́ wa léèrè. Ẹ̀yin òbí, ẹ ránṣẹ́ sáwọn ọ̀dọ́ yín lọ́kùnrin lóbìnrin. Ẹ ní kí wọ́n wá nǹkan fìdílé, kán wá pèkù kí wọ́n fi jókòó. Ẹmọ tá à ń pè ní pèkù, àpótí ni wọ́n ń pè bẹ́ẹ̀ láyé àtijọ́. Orí àga làwọn ọmọ ń jókòó ń sìn. Ẹ ní kí wọ́n wá àga tó dáa tìmùtìmù kí wọ́n fi jókòó, kí wọ́n fẹ̀yìntì, kán gbọ́ ní tá a bá dé lónìí. Aburú kan ti wà níta lọ́wọ́lọ́wọ́ yìí, àgbàlagbà ò kí ń fi bẹ́ẹ̀ sí nínú ẹ̀ mọ́.
Àfọ̀dọ́ ọ̀dọ́langba àti àwọn ọmọ kéékèèké tá a mọ̀ sí toddler. Ohun tó yà mí lẹ́nu ó ní tàwọn ọmọ kéékèèké tá à ń bá díẹ̀ ẹ pé iṣẹ́ àwò aburú oògùn owó ṣíṣe ó ti wá kárí, ó ti daṣọ ní ṣúgà, ó ti kárí ilé, ó ti kárí oko. Bó ṣe wà nílẹ̀ Haúsá ló wà nílẹ̀ Yíbò, ló wà nílẹ̀ Yorùbá. Kí ló dé tó jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn ọ̀dọ́ wa wọ́n fẹ́ràn nǹkan máa ṣògùn owó, wọn ò ṣetán láti ṣiṣẹ́ kan tó rówó? Wọ́n tún wá ṣe títí títí, wọ́n tún kó bá àwọn ọmọ kéékèèké. Láàmú ọmọ ọdún 12, ọmọ ọdún 14 tó fẹ́ lu ọ̀rẹ́ ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ tàbábúrò ẹ̀. Kí ni ẹ ṣe? Ó fẹ́ fi ṣògùn owó. Bẹ́ẹ̀ bá wá bi wọ́n pé bó bá wá lówó ọ̀hún kọ́, kí ló fi rà? Àwọn mọ́tò tẹ́yìn ò gbọ́ rí láyé làwọn ọmọ yìí mọ̀ o. Ilé tẹ̀rírú rẹ̀ rí ní dream house wọn. Lóòótọ́ wọ́n ní dream, wọ́n ní àlá tó dáa, àmọ́ ẹbí wọn pé iṣẹ́ wo ni wọ́n ṣetán láti ṣe táwọn náà fi débi tàlà wọn wà yìí? Wọn ò ṣetán láti ṣiṣẹ́. Àrọ̀sẹ̀jẹ ni wọ́n fẹ́ bíi tàrọ̀mìnì. Wọ́n fẹ́ owó iṣẹ́ díẹ̀, owó ńlá rẹpẹtẹ. Wọ́n fẹ́ di mílíọ̀nìà lójijì. Àwọn tó jẹ́ pé ńgbà tí bàbá wọn àti bàbá bàbá wọn wà ní èjì tí wọ́n wà yẹn, tí wọ́n wà lọ́jọ́ orí tí wọ́n wà, bàbá wọn ò tiẹ̀ tí ì ra kẹ̀kẹ́ débi pé yóò rọ̀kadà. Arákùnrin kan rèé, orúkọ rẹ̀ a máa jẹ́ Rídíwánù. Rídíwánù yìí ó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Ní ọjọ́ kan ní Rídíwánù wò pé ìyà tóun jẹ ti tó. Ẹ má gbàgbé o, kò jọ ọmọ 20 ọdún ó lé díẹ̀ lọ o. Ló ń rò pé ìyà tóun jẹ ti tó, òun ò fẹ́ jìyà mọ́. Kí ló kù fóun? Kóun lọ́ọ́ ṣoògùn owó. Bọ́ọ̀rẹ́ ló mú lọ, bóun ló lọ fúnra ẹ̀, òun ló yé. Rídíwánù dọ́dọ̀ bàbá tí ó bá ṣe nǹkan. Ìfẹ́ ẹlẹ́rìí pé àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe wọ́n gbé fàṣànlẹ̀. Bàbá ní nǹkan ọmọkùnrin lèyàn ó lò ó láti fi ṣe ètùtù owó fóun. Ọmọkùnrin sọ pé òun gbọ́, òun mọ ibi tóun ti lè rí i. Rídíwánù ọmọ 20 ọdún, òun lẹ̀ ń wò lójú wòran yìí. Rídíwánù sọ pé òun mọ ibi tóun ó ti rí i. Ó sọ fún bàbá bẹ́ẹ̀. Gbèdéke ẹjọ́ báyìí ẹ fún mi, mò ń padà bọ̀. Bàbá náà ń retí Rídíwánù kó dé. Rídíwánù wọlé, ó délé wọn, ó wọlé, ó bá bàbá rẹ̀, ó sì bá àwọn, ó bá àbúrò ẹ̀bí méjì nínú ilé. Àwọn yẹn àsùnfọ̀nfọ̀n tìfọ́n, àwọn ti sùn lọ. Ìyá rẹ̀ jáde, kò sí nílé. Bí Rídíwánù ti kí bàbá rẹ̀, bó ti kí bàbá mọ́lẹ̀ rẹ̀ o, ó gbẹ̀mí lẹ́nu bàbá rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó tó yani lẹ́nu ni pé nǹkan ọmọkùnrin tí bàbá yìí fi lóyún ẹ̀, tí bàbá yìí fi súnmọ́ ìyá ẹ̀, tí ìyá fi lóyún Rídíwánù jáde sáyé, Rídíwánù ò tiẹ̀ káàánú bàbá yẹn wípé nǹkan tó máa fi bí mi rèé. Rídíwánù sì yọ nǹkan ọmọkùnrin bàbá rẹ̀ tó kó tẹpọ̀n, ó yọ méjèèjì, ó sì kó lọ fún babaláwo tí ó bá ṣètùtù ọlà. Kẹ́ ẹ wo ọ̀dájú ọmọ, kẹ́ ẹ wo ọmọ pọ̀ bí ọ̀sán bọ́, kẹ́ ẹ wo ọmọ tí wọ́n fi ń ṣépè fọmọ. Bí wọ́n bá fẹ́ ba tèèyàn kan jẹ́, kàn ṣépè fún pé ó bìrì Rídíwánù sáyé, Ọlọ́run má jẹ́ á bá wọn bírú wọn. Ká má fọ̀rọ̀ gùn, ká má dènà lọ lé olóró, ká má bòpò lọ lé olóró, ká má dènà pẹnu. Rídíwánù ṣe báyìí ṣekú pa bàbá rẹ̀ o. Ó yọ nǹkan ọmọkùnrin lára bàbá rẹ̀, ó sì kó lọ fún bàbá tó ní ó yọ nǹkan ọmọkùnrin wá. Babaláwo yẹ̀ wò, bàbá sọ pé Àyàn gan gangan ni o, ó ní correct one ló mú wá. Orí ẹni ìgbàbọ̀dé dáadáa. Bàbá bá lo nǹkan ọmọkùnrin bàbá Ridwan o, ó tún tú fún ẹ̀ síta pàápàá. Àwọn yẹn ò ṣeé fi hàn lórí àwòrán tá a wà yìí, lórí fídíò tá à ń ṣe yìí, gbogbo bẹ̀yìn ò ṣeé fi hàn. Nígbà tí wọ́n ń bi Ridwan léèrè wípé ṣé oògùn yẹn wá jẹ́, ó ní bàbá yẹn gbé igbá kan fóun tó jẹ́ pé ọṣẹ ló wà nú ẹ̀. Ó lóun gbé lọlé, ó ní kóun máa fi wẹ̀. Nígbà tó wá wẹ̀ ọṣẹ yìí ńkọ́, ṣó o ti wá di bílọ́níà gan? Ṣùgbọ́n tó yani lẹ́nu ni wípé Ridwan ní 100,000 lòún rí lẹ́ẹ̀kan ṣo, bíi 50,000 náà lẹ́ẹ̀kan. Lẹ́yìn yẹn òun ò rí nǹkan kan mọ́ tí ń jẹ́ owó. Ó ní òun lóhun tó ní kóun lò lóòótọ́, àmọ́ owó ò wá o ju ẹ̀ẹ̀mejì, 100,000 kan, 50,000 kan. Níbo ló wá kówó ọ̀hún sí? Ó láwọn ti fi ṣayé pẹ̀lú ọ̀rẹ́ àwọn. Torí kí Ridwan lè ṣayé, kó lè mutí ní bíá palọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, ló ṣe dẹ́ẹ̀mí bàbá tó da sáyé, tó jọlọ́kọ̀ ẹ̀ wá sáyé, ló ṣe dẹ́mi bàbá náà légbodò. Ẹ worú ọ̀dájú abiyamọ tí Ridwan jẹ́ o. Ó yá.
Ridwan Adéwálé ni mo jẹ́.
Ṣe kú àti báwo lọ̀bẹ ṣe bẹ́, ẹ̀jẹ̀ á gbọ́rọ̀ lẹ́nu Ridwan.
Ridwan Adéwálé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn ni mí.
Ọmọ Ìbàdàn ni ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ní àdúgbò wọn Ìbàdàn?
Ní Ìyànà Church.
Ìyànà Church àbí?
Sáwó.
Ní?
Ní Ìyànà Church.
Ní Ìyànà Church. Ìlú wo ló ń gbé tẹ́lẹ̀ kó tó di pé ó dé Ìbàdàn?
Ọ̀ṣọ́kó ni mò ń gbé ní ọ̀dọ̀ àwọn òbí mi.
Lọ́dọ̀ àwọn òbí ẹ̀?
Bẹ́ẹ̀ni, kó tó di pé mo kó mi bẹ̀, mo wá wá sí Ìbàdàn wá kọ́ iṣẹ́.
Ládùúgbò wo ní Ọ̀ṣọ́kó?
Òkè Odò ní àdúgbò wa ní Ọ̀ṣọ́kó yẹn.
Ládùúgbò yín lọ́sọ̀kó?
Òkè Odò níbẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé o padà díẹ̀?
Níbi àìrí jẹ ibi nǹkan báyẹn ni mo fi wò pé mo fi gbà lérò pé bóyá tí máa gbé gbọ̀nà yẹn pé bóyá yóò yà.
Ìwọ ti tọ́ ọmọ ọdún mélòó báyìí?
Ọmọ 20 ọdún ni mí.
Ọmọ 20 years.
Bẹ́ẹ̀ni.
Ní ẹ lọ́dún yìí báyìí?
Ni mí lọ́dún yìí.
Hey, ó lágbára. Kí ni tó wá rí tó fi jẹ́ pé ìjọ tó pa wọ́n yẹn, kí ni àwọn nǹkan tó lò tó fi pa wọ́n?
Nǹkan tí mo lò ní okùn.
Okùn.
Àti ọ̀bẹ tí mo fi rẹ́.
Tó fi rẹ́ wọn. Kí ló rẹ́ lára wọn jọ yẹn?
Okó àti ẹpọ̀n ni mo rẹ́.
Ta ló lọ fún?
Bàbá babaláwo tí wọ́n sì rẹ́.
Tí wọ́n fẹ́ ṣiṣẹ́ fún ẹ.
Wọ́n fẹ́ ṣiṣẹ́ fún
Ǹjẹ́ wọ́n ṣe iṣẹ́ oògùn owó yẹn fún ẹ?
Ìgbà tí mo fún wọn, mi ò, wọ́n ní kí n padà wá gbà ni. Ìgbà tí mo sì padà lọ gbà.
Ṣó o padà lọ?
Mo padà lọ gbà.
Kí ló lọ gbà ń bẹ̀ ǹjọ́ yẹn?
Ọṣẹ ni wọ́n gbé fún mi.
Ọṣẹ?
Ọṣẹ ni wọ́n gbé fún mi.
Ọṣẹ lásán?
Ọṣẹ.
Wọ́n pé kó lọ máa wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Táìmù wọn ló máa wẹ̀?
Òru.
Òru.
Bí ọwọ́ aago kan.
Bí ọwọ́ aago kan. Nígbà tó wá wẹ ọṣẹ yìí, kí ni àwọn àpẹẹrẹ tó rí? Àti pé ṣé o ti lówó báyìí?
Bí mo ṣe rí, nípa àwọn nǹkan tí mo rí lẹ́yìn ìgbà yẹn tí àmì ara, àwọn àmì ara sọ mí, bí mo gbọ̀n gbìrìrì, àmì ara sọ mí.
Nígbà mi ara sọ yẹn, ìjẹ́ owó dé?
Mo wá rí pé bí owó ń balẹ̀ síbì kan, owó ń balẹ̀ síbì kan, àmọ́ ibi tó wà yẹn gangan, tó ń balẹ̀ sí yẹn gangan ni mi ní tí mọ̀. Wọ́n sì sọ pé màá padà mọ̀ bẹ̀.
Wọ́n ló padà mọ̀ bẹ̀.
Ní padà mọ̀ bẹ̀.
Àmọ́ nígbà tí owó kan dé ọwọ́ tiẹ̀, àwọn owó wo, èló ni àwọn owó tó dé ọwọ́ ẹ̀ létà?
Àwọn change bíi 50,000.
50,000.
100,000.
100,000.
Àwọn owó bàbá náà ni.
Kí ló fà àwọn owó yẹn ṣe nígbà yẹn?
A ná fún ọ̀rẹ́, a sì fi jẹun ṣe gbogbo ẹ̀.
Ẹ fi jẹun. Ǹjẹ́ o ná fáwọn àbúrò rẹ àwọn?
Òun náà ni mò ń sọ, a fi gbéra wa, ta fi jẹun díẹ̀.
Ẹ fi gbéra yín.
Kó tó di pé owó change yẹn lọ.
Kó tó di pé change yẹn tún lọ.
Ó tán.
Nísìnyí báyìí, kò sówó kankan lọ́wọ́ ẹ mọ́ báyìí?
Kò sówó.
Kò sówó.
Kò sówó.
Kí ni àmọ̀ràn tó lè fún àwọn ará yòókù ẹ̀ tí wọ́n ń sáré kiri lọ́mọ 20 ọdún báyìí àbí jù bẹ́ẹ̀ lọ?
Mo gbà wọ́n Mo gbà wọ́n lámọ̀ràn ká má wo ìwà tèmi bẹ́ẹ̀ mi ṣe ṣe, ká má wò, ká má fi ṣe wo ìwà tiwọn, torí ọ̀tọ̀ọ̀tọ̀ ni la wáyé. Bá a ṣe wáyé nǹkan la máa sì rí. Mo gbà wọ́n nímọ̀ràn pé Wọ́n dúró de àsìkò tí wọn.
Kí wọ́n dúró de àkókò tiwọn.
Tọ́lọ́run bá pé wọ́n ó lówó, wọ́n sì wá, yóò sì padà, wọ́n sì padà lówó náà ni.
Tó túmọ̀ sí pé o ti fọwọ́ ara rẹ pa bàbá rẹ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló rò páwọn ọmọ tiẹ̀ náà lè ṣe fún ẹ tó bá padà bímọ lọ́la?
Ìgbà tí mo ti ṣe bẹ́ẹ̀, wọ́n sì sọ pé téèyàn bá ṣe wípé lèyàn ó gbà, téèyàn bá ṣe fún bàbá èèyàn, òbí èèyàn, lèyàn ó gbà padà.
Lèyàn ó gbà padà. Orúkọ tiẹ̀ lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Ridwan Adéwálé láti ìlú Ìbàdàn.
Ìlú Ìbàdàn.
Ṣe é rí ọ̀dájú ọmọ, ọ̀daràn mọ́ran ọmọ tí ń pàpàtà ẹyẹlé? Ẹ rí bó ti dájú tó tún sọ tínú ẹ̀ tó ń dùn. Ẹ̀ńgà tí mo fi ń wẹ̀, mo rárá pẹ̀rẹ̀ gbogbo ń sọ̀kalẹ̀ torí àríjẹ àrímu náà ni tó ṣe é gbọ́ sétí. Ní bàbá tó ṣe ọlọ́kọ̀ ẹ̀ wá sáyé, bàbá tó lọ́kọ̀ tó fi wáyé lọ́jọ́ tí wọ́n sì ń sun oorun Lúkúmọ́ Ridwan, wọ́n á rò pé bóyá ọmọ rí làwọn sun oorun ẹ̀. Wọn ò ní mọ̀ pé ohun tí ó ṣe sábàbí ikú bàbá náà kò láyé ni. Ó ti fọwọ́ ara ẹ̀ dájọ́ ara ẹ̀ o. Ó lọ́mọ máa ṣe irú ẹ̀ fóun náà, ìyẹn bó bá tó dúró bímọ láyé. Torí Ridwan tèmi ń wò yìí, ìtókù nígbèsí ayé ẹ̀, ó dàbí ìpẹ́ wọn ọgbà ẹ̀wọ̀n ni ó ti lò ó, torí kò sẹ́ni lè sọ yóò fi ṣòkòtò pé jùkú ọba. Irú eléyìí ò lánìí ànínú, kò lábùlà. Bí ò bá gba life jail, wọ́n á fún un ní condemned to death by hanging. Ìkànnù méjèèjì ó ṣẹlẹ̀ sí. Kò nídìí pa ṣe investigation sí irú case eléyìí. Gbogbo tó kún sọ kì í ṣe under duress, kì í ṣe pé wọ́n fi dán tipátipá mú pé kó máa sọ bẹ́ẹ̀. Fúnra ẹ̀ ló ń fẹnu ara ẹ̀ kà ohun tóun dánwò níwà. Kí wá ló dé tẹ́dá kì í bẹ̀rù Ọlọ́run? Kí ló dé tẹ́dá kì í ronú? Nígbà tó ọmọ 20 ọdún bá ti ń mọ kóun lọ máa ṣoògùn owó, ṣé ẹ rí pé nǹkan dé sílùú yìí? Ṣé ẹ rí pé everything ti wrong? Ọmọ 20 years, ẹ kí ló ṣẹlẹ̀? Àìríjẹ àìrímu ló fà á lẹ́nu ọmọ 20 years, lọ́mọ tí wọ́n sì ń bọ́ èké ara ẹ̀. Ṣé ńgbà tó wá rí wọn bá tó rí yẹn náà, ṣóúnjẹ ló wá lọ fi rà sílé, àbó lọ fi ṣètùngbà, ó lọ fi gbádùn ara ẹ̀? Agbọ́mọgé ń bẹ̀, owó bá tán. Kí ló fún l'assurance wípé nǹkan ara bàbá ẹ̀ tó yọ yẹn, kí ló fún l'assurance pé babaláwo yẹn lò síbi tó yẹ kó lò sí? Kí ló fún l'assurance pé bàbá yẹn lò rárá, tí kìí ṣe pé òun náà fẹ́ lò fún nǹkan míì? Bàbá kan lè mú ọṣẹ aṣínà kan kó kàn bù fún pé kó lọ fi wẹ̀, ìyá dẹ̀ ṣe ẹjọ́ kan, ọjọ́ 2 ó parí. Ẹni bá ṣoògùn owó tó jẹ́ fún, gbogbo ayé gbọ́dọ̀ rí lára ẹ̀. Tó ṣe oògùn owó tó jẹ́ fún o, ayé á rí lára ẹ̀ pé lè dolówó. Ó wá lè má lò pẹ́ láyé o, ó lè gẹ́mìí ẹ̀ kúrú o, bẹ́ẹ̀ kì í ṣoògùn owó ni wọ́n ṣe fún Abdulrafiu rárá. Àbí Ridwan dẹ̀ ló lóun jẹ́, kì í ṣoògùn owó ni wọ́n ṣe fún. Bàbá yẹn ṣe bíbú àṣírí bí ìṣẹ́jú mélòó ló ṣe fún. Ìyẹn gba nǹkan ọmọkùnrin tó kó wá, ìyẹn lò fún nǹkan mi. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká wo àwọn ohun tá à ń gbà ń gbé wá lórí ìṣẹ̀lẹ̀ láì ká fi kọ́gbọ́n. Ìgbà míì lórí ìyàwó ilé là gbé wá, ìgbà míì lórí baálé ilé, tọmọ là ń gbé wá yìí. Ẹ pé àwọn ọmọ yín, kẹ́ ẹ bẹ̀ wọ́n, kẹ́ ẹ rọ̀ wọ́n, kí wọ́n yé kẹgbẹ́kẹgbẹ́. Ẹgbẹ́kẹgbẹ́ rán ni sọ́run àpàpàǹdodo ni. Bẹ́ẹ̀ bá dọ́gbẹ́ wọn, ẹ bá ọmọ kéékèèké kéékèèké lóríṣiríṣi. Mo ṣe pé 18, mo ṣe pé 20, mo ṣe pé ìgbà mélòó ló kù fún tí ó fi lògbèsí ayé ẹ̀ tó dáa? Ibi adẹ̀ǹbẹ́gbẹ́rìn ni peer groups ló túbọ̀ kọ́ sí ẹ̀. Ibẹ̀ náà ti máa máa preach oògùn owó tóun náà ti gbà. Àwa ti ga lórí ẹ̀mí ẹ̀, á ti tóbi. Kò dẹ̀ síbi tó ń fà ibi ilé ọtí mímu. Ẹ̀yin òbí, báwo lẹ ṣe ń tọ́mọ yín sí jàre?
Pàápàá jùlọ ẹ̀yin ìyá. Ìyá ní rí ìgbé ọmọdé lẹ́sẹ̀ ọmọ ní ìpínlẹ̀ rẹ̀ fáwọn èèyàn torí pé ó fẹ́ bu ọmọ yẹn láti rí. Yorùbá ní tú mi síta kí n fi ẹ́ lẹ̀, òun làrùn jẹ́, bòmí mọ́ra kí n pẹ́ dànù, òun lorúkọ àrùn. Gbogbo òbí tó bá ti ń bo aburú mọ́ra fọ́mọ ẹ̀, aburú tí máa padà ṣẹlẹ̀ sírú wọn rèé. Torí pọ́mọ mi á yọ̀dájú ọmọ, bó ti ń gbébọn ni ó máa bá wọn rọ́ọ̀bù. Bó bá wá di pé wọ́n bó nílé lé tán tí wàhálà dé, ojú ìyá náà wà já. Ṣé tí Ridwan ṣe ìṣódà bẹ́ẹ̀? In tó dá mi lójú ni pé kò sí ẹ̀kọ́ òbí lára ọmọ yìí, kò sí ẹ̀kọ́ lé lára ẹ̀ rárá. Tẹ́kọ̀ọ́ lé bá wà ní, kò ní ẹ́fà ro nígbèsí ayé ẹ̀ wípé bàbá òun ló wá kàn. Oníkálukú ń tọ́jú bàbá ẹ̀, oníkálukú ń tọ́jú ìyá ẹ̀, oníkálukú ń gbèrò pé báwo ni ó ti dá fáwọn òbí òun, òun ń dún pé báwo lòun ó ti lo bàbá òun, ó sì lo bàbá náà bẹ́ẹ̀. Inú mi dùn fún kinní kan, fún dáhùn kan tó béèrè ẹ̀, tó dáhùn wípé ó ti di dandan kọ́ mọ́ ṣe bẹ́ẹ̀ fóun náà. Ṣó bójú mu, ṣó ṣe é gbọ́? Bàbá tó bí ẹni sí títa, kẹ́ni yẹn wá lọ mú un kó pa á nífọ̀ náà fọṣù, kó tún yọ nǹkan ọmọkùnrin ẹ̀, kó lóun lọ fi ṣoògùn owó, kó dẹ̀ má bẹ̀rù. Ah, Ọlọ́run o, gbogbo ibi táwọn ọmọ wa ti rí ọ̀dájú, Ọlọ́run bá gbà lọ́wọ́ wọn o. Má ṣàwọn ọmọ tèmi bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, Ọlọ́run má ṣàwọn ọmọ tìyín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀yàn bá ń tọrọ lọ́dọ̀ Olódùmarè wípé kí Ọlọ́run ẹlẹ́dàá ṣẹ́gun fún wa, nítorí wípé a mọ̀ ṣé ilé logun ti ń jà ni àbíta. Ẹni bá ní òṣogun, ẹ sọ fúnrú ẹni bẹ́ẹ̀ pé kò sáyé, kò sí láyé rádà. Ẹni bá ní kò sí ogun, irọ́ ni wọ́n ń pa. Kò sọ ayé, ilé ayé yìí kò sógun bẹ́ẹ̀, irọ́ ni ó. Kódà Ọlọ́run sọ fún wa pé gbogbo ohun tó ń fún wa, ó ládánwò lòún fi ṣe. Kódà ẹ̀mí tó lọ ń fún wa, àdánwò ló fi ṣe, bóyá máa ṣì lò. Ìyàwó, àdánwò ló fi ṣe fọ́kọ. Ọkọ, àdánwò ló fi ṣe fúnyàwó. Ọmọ, àdánwò ló fi ṣe fún òbí. Fìtínà lọ́lọ́run pé pàápàá, àfi ẹni tó lọ ń bá kó yọ. Ara àdánwò lẹ́rí tí bàbá yẹn kò yẹn, ara àdánwò inú ọmọ lẹ́rí òun. Irú ọmọ báyìí, àkọ́kọ́ náà, kò gbẹ̀kọ́ òbí, bóyá lóró bí tọ́hún láti ilẹ̀, kò dẹ̀ kí ń gbọ́ wàásì, kò ń gbọ́ wàásù lórí pàtàkì òbí lórí ọmọ, àbí ìwọ̀ tó wà lọ́dọ̀ ọmọ sí sóbí ẹ̀. Tó bá jẹ́ ní gbọ́ wàásù, tó ń gbọ́ wàásì ni, yóò ti mọ ìtumọ̀ ntán ní kóun lọ ṣe wá, kóun lọ pa bàbá tó bí òun. Á ti mọ̀ pé láyé àtọ̀run òun ò ní rí ìdáríjì Ọlọ́run. Irú ẹni bí àti mọ̀ pé ẹ̀ṣẹ̀ tó tó ń tán ní kóun lọ ṣe yẹn láyé yìí kò sí. Ìkápọ̀ rẹpẹtẹ, àmọ́ òkun ṣèkádẹ́pọ̀, ṣé gbogbo aláǹgbá ló dànù délẹ̀? Àmọ́ ìtinú rún nú wọn, àmọ́ ìtinú rún. Akànjọ máa rẹ́rìn ní ẹ ra sà, ẹ sà, kódà ẹ̀ tún máa fẹ́ lòmí lówó, yóò sì máa bínú yàn téèyàn ò dẹ̀ ní mọ̀. Wọ́n ní aráalé ẹni kò fojú rewó ní èrò kanítẹ̀ ìkùlé ń gbà níbo la mọ̀ o, tá a rìn sí torí òní mì bò láti rìn. Adíá fún ọ̀rọ̀ ẹni tí mo fẹ́ sọ yìí. Arákùnrin kan rèé torí padà kó yọ gbẹ̀yìn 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 gbẹ̀yìn, orí ẹ̀ padà dúró tì í. Ọlọ́run ẹlẹ́dàá padà síwèé kànjọ́ kan. Bàbá yìí ó múra láti ilé ẹ̀ láàárọ̀, ó jẹ́ àgbẹ̀ dákodáko ni. Ó lọ sóko ẹ̀, ó fẹ́ lọ wú lára irè tó ti so sóko.
Kò sẹ́ni tó mọ̀ o. Bóyá bàbá yìí àtàwọn kan ń jìjàdù ilẹ̀, àbí wọ́n ń bínú pé nǹkan eré ẹ̀ so lọ́dún náà, kò sẹ́ni tó lè sọ. Èyí tí mò ń sọ yìí ti tó ọdún 17 tàbí ọdún 25 sẹ́yìn. Bàbá dé oko, kó bẹ̀rẹ̀ kó máa wú ire oko, ló bá lóun rí atẹ́gùn ńlá tó ń bọ̀ ní ọ̀dọ̀ òun gan-an bí ìjì. Bí nǹkan náà má ti fẹ́ lu bàbá yìí rèé. Jẹ́jẹ́ mọ̀ pé láti ọjọ́ náà ni bàbá yẹn ò ti mọ ohun tó ń ṣe mọ́ láyé o, ló ti di alágànnigàn, wèrè gbájágí, wèrè aláṣọ, wèrè tó ti wọjà for the past 25 years or 20 years thereabout ni bàbá yìí ti wọ̀ ọ́. Àwọn ẹbí gbìyànjú, nígbà tó ń rí i pé ẹ̀pa ò bóró mọ́, wọ́n fi bàbá yìí lẹ̀. Ṣùgbọ́n ṣe rí Ọlọ́run ọba, ọba tí gbogbo ohun tó ń ṣe láyé yìí tó yé ni o, ọba tó jẹ́ pé ìrònú tiẹ̀ yàtọ̀ sí tàwọn ẹ̀dẹ́ èèyàn, ọba tó jẹ́ pé ọ̀rọ̀ wa ò dọ́gba mọ́ tiẹ̀, nítorí pàwọ́ ó máa rò sókè, ilẹ̀ lòun ó ti bá yọ. Ó làwọn àáfàá ṣe máa ń sọ pé yàfọ́ àlùmọ́ yàṣà òbí kùdìrà tí a ṣe yóò hùn pẹ̀lú kúdìrà ẹ̀ lọ́lọ́run. Bó bá ṣe hùn ló ṣe lè ṣayé. Ẹni bá dè mọ́lẹ̀, gbogbo ayé ò lè tú; ẹni bá sì tú, gbogbo ayé ò lè dè é. Láìpẹ́ yìí, bàbá tá a máa ń sọ yìí, ó máa padà ráàánú Ọlọ́run ọba gbà látàìmọye ọdún tó ti wà nínú iṣẹ́, tó ti wà nínú wèrè yìí. Ara ẹ̀ yá débi wípé wọ́n wá ń bi bàbá náà léèrè, ǹjẹ́ ẹ rántí náà báwo kíní ọ̀hún ti bẹ̀rẹ̀? Ibi tó rántí dé mọ́ rèé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá náà.
Ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023, ọdún tí a wà yìí, ní ariwo ta wípé kàyééfì ṣẹlẹ̀ níbo eyín onílùú Ṣakí, nígbà tí àwọn èèyàn rọ́ kìtìkẹ̀tì lọ sí ẹ̀yìn ilé ìyálòde eyín òní, níbi tí bàbá onímẹkáníìkì kan wà ńbẹ̀ ni wọ́n lọ ìpètò bàbá Bàṣírù tó jẹ́ ẹni tó ti wà nípò àìsàn ọpọlọ fún ọdún 32 sàn o. Kàyééfì, irọ́ ni, òdodo ni, ń làwọn èèyàn bá débẹ̀. A béèrè lọ́wọ́ ẹni tí nǹkan yìí ṣe wípé ìgbà wo ni nǹkan yìí ti ṣe àti pé kí ló rí nígbà tí nǹkan yìí fẹ́ ṣẹlẹ̀. Ó ní inú oko lòun wà, òun gbin ẹ̀pà, òun sì fẹ́ tu ẹ̀pà, lòun lọ sínú oko. Ṣàdédé lòun rí tí ìjì ńlá kan ń bọ̀ níwájú òun, ó ń yíbọ̀, ó kanlẹ̀, ó kan ọ̀run, òun ò rí òpin ìjì náà. Òun sì bẹ̀rẹ̀ sí ní sá sọ́tùn sá sósì kí ìjì yìí má bàa ká òun mọ́. Ṣùgbọ́n kàyééfì tóun rí ni pé ìjì náà ń tẹ̀lé òun lọ ibikíbi tí òun bá ń lọ. Lòun wá wò pé kí ni òun fẹ́ ṣe, kò sí ṣíṣe, kò sáìṣe. Lòun bá bẹ̀rẹ̀ sí ní ṣe yá dáfíù yá sàlám, lòun sì ń ké kùrìsíù pẹ̀lú làkọ́díjákùn. Ìjì yìí kọjá lọ, òun sì rí i pé òun délé. Ṣùgbọ́n lẹ́yìn tóun délé, tóun bomi sára, tóun sùn tán, lòun ò mọ nǹkan kan mọ́ títí tó fi di àná ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ẹ wo arákùnrin náà ni wọ́n ń bọ́ aṣọ lọ́rùn rẹ̀ yìí. A fi ọ̀rọ̀ bá wá wọn lẹ́nu wò, bẹ́ẹ̀ la sì béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n ní láti máa sọ pé orí wàhálà tí bàbá yìí wà látìgbà náà lówó tán sí, gbogbo ohun tó ní náà ló run sí. Àwa bẹ̀ gbogbo olórí tẹlẹ́mù tọba tìjòyè tó ń wò wá níkànnì yìí wípé kí á dákun, kí á jọ̀wọ́, kí á náwó re sí ẹni tí Elédùmarè fún ní àlàáfíà, nítorí pé babaláwo kan kọ́ ló wò ó, aláàfáà kan kọ́ ló sì wò ó, pásítọ̀ kan kọ́ ló wò ó. Ìṣẹ̀dá rẹ̀ Elédùmarè ọba alálàáfíà, òun náà ló rán àlàáfíà sí arákùnrin náà. Mo bẹ̀ lọ́hùn pé gbogbo ojú tó ń wò wá níkànnì yìí, aburú tí ó kàn yín, tí ó kàn ọmọ yín, tí ó kàn ní yín, Tí ó kan ẹ̀yin gangan fúnra lára yín. Èdùmàrè ò ní jó wọlé tọ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, ẹ bá wa ṣàánú fún ẹni tí Ọlọ́run Ọba Elédùmarè wòsàn yìí, kí òun ní ò lè rí ọwọ́ mú bánu, kí ó sì lè bá àwọn èèyàn pé láwùjọ. Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa ní Adésọlá Ìṣọ̀lá náà.
Ìmọ̀gbọ́n mọ́rin sí bíbá yóò ga o.
Àwọn àbá náà jẹ́ mo pè wọ́n dájọ́ sọ̀rọ̀ náà.
Ẹ́.
Ẹ̀rọ adìyẹ ìkẹ́ tó kù padà tó pẹ́ òun.
Ìyá wọn bá rí wọn láàárọ̀.
Ẹyẹ dúbẹ́ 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 bàbá.
Ẹ jókòó. Ọwọ́ yẹn mọ́ gbàgbé ọwọ́ yẹn, mọ́ gbàgbé ọwọ́ yẹn. Ẹ̀rọ sọwọ́ yẹn, ẹ̀rọ sọwọ́ yẹn. Díẹ̀ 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 sọwọ́ yẹn. Ẹ̀rọ sí ẹ̀rọ yẹn. Wọ́n bá kọ́kọ́ lọ.
Bashiru Àjàgbé Olóòlà.
Bàṣírù Àjàgbé.
Olóòlà.
Ọmọ bíbí ilé Olólà ní nílùú Ṣakí.
Bẹ́ẹ̀.
Nígbà tí ẹni nǹkan yìí ṣẹlẹ̀, kí ni kẹtẹ lẹ́yìn rí ń gbà náà?
Jíìnì atẹ́gùn tí mo fẹ́
Tí mo ń yípo níbi tí
tó máa yípo biribiribiri.
Ọkànlẹ̀ ọkàn ọ̀run.
Ẹ ń bọ́ street náà ni. Mo fẹ́ bí ti ń sọ, bí ti ń sọ, mo tún sá lọ abẹ́ bí igi gan sá ń bọ́ street dédé bí tí mo bá wà nínú. Ẹ̀rọ sájà lọ fa owó dédé bí mo wà.
Kí lẹ̀ ń wí nígbà tí ìjíni ń bọ́ adọ́ yìí?
Nínú àti yá dáfi yá salam, yá dáfi yá salam, yá dáfi yá salam, àkọ́jákùn kò sí.
Ẹ̀ ń ka gbogbo ẹ̀ papọ̀.
Àwọn sáà sáré ka gbogbo ẹ̀ papọ̀.
Alhamdulilayi, ẹ ṣeun bàbá. Tí ẹ lè rántí ọdún ní?
1995 ni.
1995 iná ní nǹkan yẹn ṣẹlẹ̀. Ìyàwó yín àtàwọn ọmọ yín kọ́? Ẹ tí ì níyàwó. Ọmọ yín kọ́? Látìgbà náà ni ẹ ti wà ń bẹ. Bàbá yín kọ́?
Wọ́n ti ṣẹlẹ̀ sí.
Màmá yín bẹ, ṣùgbọ́n àgbà ti dé.
Tó Ọlọ́run lọ́ba àlàáfíà, ló sì lálàáfíà lọ́dọ̀ ọlọ́ba àdánwò ọlọ́ba bí gbàdánwò kẹyìn Ọlọ́run ló bí kọjá. Tó Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni tí tiẹ̀ bá tó kú bẹ́ẹ̀, Ọlọ́run bá yọ bẹ́ẹ̀ Ọlọ́run mọ́tún ta padà sára tèmi. Ẹni tí wàá ṣe, Ọlọ́run ní fi ṣe o. Ọlọ́run ṣàánú gbogbo alápapọ̀, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, lólé lálejò. Ohun tí kálukú bá ní lágbára kó fi ràn mí lọ́wọ́, bí aṣọ, bí owó, bí ohun yòówù tó bá ní lágbára.
Àmín, Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀.
Tájùdín bàbá 70 ilé mọ́gbàrá lé wọn. Ní àdúgbò àmọ́ rí wọn, ṣùgbọ́n tí gbogbo báyìí tí mo rí wọn, inú mi dùn láti tí máa ti rí wọn, inú mi dùn sí wọn. Wọ́n wá sùn mọ́ lálàá, ó tó bí ẹ̀ẹ̀mejì tí mo lálàá yẹn pé ara wọn balẹ̀. Mo á ní nígbà tó ti dé báyìí o, kò sẹ́ni kẹta sọ fún. Níjọ́ tí wọ́n bá ti kọjá, níjọ́ wọn kọjá lákọ̀ọ́kọ́, gbogbo wọn kò sí owó lọ́mi láti jẹ́ pé báyà ń mú wọn ń fi tọ́jú.
Iyùn níjọ́ wo ni ni?
Ó di ìjẹta lónìí. Mo rí wọn, kò wá sọ lọ́mi lájẹ pé ń fi tọ́jú wọn. Wọ́n lọ. Nígbà tó di àná, àjọ sọ̀rọ̀ níjẹta yẹn, nígbà tó di àná, wọ́n á lọ kọjá. Tó di àná Monday yẹn, wọ́n á kọjá. Wọ́n á ní láti sọ pé àwọn tó jókòó, mo ní bọ̀dá yìí kò wọ àjàmá mi pé àpò ìṣòro lọ́mọ fẹ́ tọ́jú bọ̀dá yìí o láti fi ra oúnjẹ fún tí ó fi lè dúró. Wọ́n á ní àtọ́ pé tówó ni owó ń bẹ, ẹsẹ̀kẹsẹ̀ wọn láti yọ owó jáde, àlọ́ ra oúnjẹ fún wọn. Nígbà wọ́n dé, mo ní bọ̀dá Bàṣírù ṣẹ́ jẹun? Wọn náà wọ́n jẹun. Kílẹ̀ jẹun? Wọ́n ní oúnjẹ tí mo lọ ra sẹ̀mú fún wọn. Nígbà wọn jẹ sẹ̀mú yẹn lọ́wọ́, màá sọ fún wọn, mo ní mo ti mo wọn jẹ dípá ní a ṣé ká tọ́jú yín? Wọ́n ní a bisimilẹ̀, ká tọ́jú àwọn. Ṣé dúró? Wọn náà wọ́n dúró. Wọ́n bá jókòó. Nígbà wọn jókòó, àbá kó ní sẹ́jáde, làbá bẹ̀rẹ̀ sí mọ sáfíìsì gbogbo ara wọn.
Irú irinṣẹ́ wo lẹ fi ń sáfìsì ara wọn?
Àwọn kọtí pláyà nkẹ̀kẹ́ ń gbà wo, àwọn bíléèdì, gbogbo ẹ̀ la lọ rà, nítorí ohun tí wọ́n kó sára ọ̀pọ̀ gidigidi gan. Asáǹyọ kó ní pé ayọ̀ rìn míì tó ti wọnà wọlọ tẹ́ pé rìn yẹn ń jẹrà ní inú ọwọ́, tó ti jẹrà sínú ọwọ́, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí alọ́ àdìtọ́ ara gbogbo ẹ̀. Nígbà táwa tọ́jú wọn tẹ́bẹ̀, apá àwọn fámìlì wọn kó tó di pé a fa ìran wọn orí wọn kọ́mọ́dé pé àwọn bí torí wọn ta la fi pè wọ́n. Àwọn náà dé, wọ́n jókòó náà, wọ́n dùn, wọ́n sádùá sádùá. Nígbà tá a tọ́jú wọn tẹ́, a lọ wẹ̀ wọ́n, àtọ́ asá tọ́jú wọn dáadáa tẹ́ pé asá béèrè béèrè lọ wọn, a rí pé ara wọn ti balẹ̀ dáadáa. Ohun tí a kẹ̀ nídìí ni pé kí kò sásọ kẹ́kẹ́ fún wọn, kò sí yẹn kẹ́ wọ́n ti pẹ́ láti 30, 31 years, 32 years ni wọ́n ti wà nínú àárẹ̀ yẹn kó tó di pé Ọlọ́run ṣe tẹ́ tí ó lò wá sábàbí fún wọn. Ohun tá a kẹ̀ nídìí fún gbogbo ọmọ Nàìjíríà, wọ́n dàkútọ̀ Ọlọ́run kó bá ràn wọ́n lọ́wọ́ fún oúnjẹ, fún aṣọ àti nǹkan lọ́lé tí wọ́n mọ̀ fi gbé, nítorí Ọlọ́run ti gbà wá pé kákẹ́sì sábàbí kára wọn balẹ̀. Ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà la fẹ́ kí wọ́n bá ràn wọ́n lọ́wọ́.
Yín fún àwọn èèyàn tó ń wò wá.
Amúdàlátú, ó tọ́dún 32 nísìnyí, bàbá ní bùkún tá a fẹ́ kù.
32.
Bẹ́ẹ̀ ni.
32 years.
Aṣọ tán lára mi, owó tán lọ́wọ́ mi. Òun fúnra ẹ̀ tẹ́lẹ̀ kó tó dé sí mọ́sìnrìn mẹ́ta lónìí. Ta gbogbo ẹ̀ ní. Gbogbo ẹ̀ àtà ni.
Síbẹ̀síbẹ̀ náà.
Ló bẹ́ẹ̀ kò síbi wọ́n ta gbúrò olóògùn kan. Ńlẹ̀ bàbá tá à ń gbé gbogbo ọ̀nà ẹ̀ ṣàwòrò nù, kò síbi àkíríkà. Ó jáde láàárọ̀ àná náà ní mọ̀kọ́tán náà lọ jáde láàárọ̀ àná. Ẹ̀gbọ́n sì ti lọ ibi iṣẹ́, nígbà ó sì yá wọn, mo bá rẹ̀gbọ́n ló yọdé, wọn ò ké sí mi kankan. Mo bá rẹ̀gbọ́n ló yọdé, kí ló dé? Ẹ ti sí wọ́n wò yìí ni àbí ara rẹ̀ ń dà ọ́ láàmú? Ó ní kí òṣèlú wọn sà ní kó wọn ọmọ bọ̀ ńlé ìyálóde. Báwọn kan ń tọ́jú Bàṣírù ń bẹ̀ mí, à ń gbúròó kan. Nígbà ya mo gbọ́ ẹrù rẹ̀ tó kún ara rẹ̀ jìngbìnì, torí ò lè rágbára àti bọ́ṣọ lára ẹ̀, àfi bọ́lọ́run ti ràn wá lọ́wọ́ ní. Tọwọ́ tó di gbogbo egbò ní òkà tọmọ mi tò sọ́wọ́. Ojú ìwé ìsìn ìyá ìyá mi yàwó lọ. Tọ́ba gbogbo ọwọ́ jẹ́ ní bàbá pé a sì bọ́ kinní yìí.
Báyà bí ò sí.
Kò sí mọ́.
Ǹjẹ́ tiẹ̀ lówó tẹ́ mọ̀ fi tọ́jú wọn bí wọ́n ṣe wà yìí?
Kò sí kọ́bọ̀ lọ́ọ̀ mi mọ́ o.
Kò sí kọ́bọ̀.
Kò sí.
Oúnjẹ wà ń kọ́ báyìí.
Ògùn Ọlọ́run la bá dúró.
Díẹ̀ yóò wá bó ti ń káyé wá láyọ̀ yóò lákòókò ẹkún rẹ̀. Gbàdúrà wa, ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ń ké pè ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀ tán ayé wa. Gbàdúrà wa, ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ń ké pè ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀ tán ayé wa.
Ah. Tó mo bẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá, Bó ṣe nǹkan pẹ́ láyé tó, wèrè ó san kò ní san. Ọlọ́run má fi dán wa wò. Ọlọ́run má fi dán ọmọ wa wò. Ọlọ́run má fi dán wa náà wò. Má fi dán gbogbo ẹbí wa wò. Mo kí bàbá Bàṣírù, mo kí wọn kú oríire. Èmi tiẹ̀ ní 25 years, àṣé mi gbọ́ dáadáa ni. 32 years, ọdún 32 ni bàbá náà ti wà nínú àìsàn àrùn ọpọlọ. Ọmọge nìyẹn ó wà ńgbà náà. Ẹrù 32 years mọ́ èjì ìyá yẹn, ẹ wo bí ìyá ṣe dà. Mo wá fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ, ẹ jẹ́ ká jọ ṣàánú bàbá yìí. Gbogbo ẹni tọ́lọ́ ń bá bùn, ẹ jẹ́ á bùn bàbá yìí. Wèrè ò ní tọ́ sí wa o, kò ní tọ́ sí ìran wa, kò ní jáde nínú ẹbí wa lágbára Ọlọ́run. Ah. Mo bá wọn dúpẹ́, mo bá wọn yọ̀. Àṣé gbogbo wèrè tá à ń rí ta káàkiri, àṣé gbogbo wọn náà lẹ́bí. Nígbà tẹ́bí bá gbìyànjú títí torí pé agbára ò ká mọ́ ni wọ́n fi wọ́n lẹ̀kan já sí títì. Yorùbá bọ̀ wọ́n ní wèrè dùn wò ni kò ṣe bí lọ́mọ. Bàbá yìí gbìyànjú, àwọn òbí ẹ̀ gbìyànjú, àwọn ẹbí gbìyànjú, àmọ́ gbàtàgbára ò ká, wọ́n fi sílẹ̀ pẹ̀lú kádàrá. Àmọ́ mo bá bàbá náà yọ̀ wípé kádàrá tó dá padà kò lé lórí, òun náà padà rí ẹbí ẹ̀ padà. Mo wá bẹ̀ Ọlọ́run pé kírú ẹ̀ má tún tọ́ sí bàbá yìí mọ́ o, kó má tọ́ sí gbogbo wa àtẹ̀yìn tẹ̀ ń wò mí. Lágbára Ọlọ́run kò ní tọ́ sí wa. Gẹ́gẹ́ bí ìṣesí wa, àwọn àkáǹtì méjèèjì láti fi síwájú yìí. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká dìde fún ìrànlọ́wọ́ bàbá yìí. Ẹ jẹ́ á dìde fún ìrànlọ́wọ́ wọn. A máa tún ọ̀rọ̀ yìí sọ ní gbogbo fídíò tá a bá ń ṣe fódìdí ọ̀sẹ̀ kan gbáko la máa play fídíò yìí. Bóyá a jẹ́rí aláàánú fún un. Aṣọ owó nìkan kọ́, wọ́n nídìí aṣọ. Bẹ́ẹ̀ bá ní aṣọ tẹ́ ẹ fẹ́ fún un, bẹ́ẹ̀ pé ń wá gbà ń bíkíbi, màá wá síbẹ̀. Kódà kó ṣèkó, màá gbé mọ́tò, màá wá bẹ̀ wá gbà fún un. Bó bá sì jówó ni, àkáǹtì tí kẹ́ bá wa fowó sí rèé. Dọ́là àkáǹtì wa òun rèé wájú, 2037614818. Dọ́là àkáǹtì wa nìyẹn, First Bank. Bẹ́ẹ̀ náà ni náírà àkáǹtì wa, àti mọ̀ Universal Empowerment Fund, 20356472225, 203547225. Lẹ́ẹ̀kan sí, 2035647225, 2035647225, First Bank. Kí ohun tó ní kálukú bá ní, ẹ jẹ́ á dá sí i. Kódà 1,000 ò pọ̀ jù. Irú ò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Á fídíò yìí gbomi lójú mi pẹ̀lú pé mo ti wò ó wò ó wò ó wò dáadáa, ṣùgbọ́n bí mo ṣe ń wò yìí, ó jẹ́ nǹkan tí ó gbomijé lójú mi. Ṣùgbọ́n mo bá bàbá náà yọ̀ torí pé Ọlọ́run ò jẹ́ kí wọ́n kú sí i. Mo bá wọn yọ̀ torí pé wọn ò kú sí i. Gbàgbéje èèyàn bẹ́ẹ̀ ló jẹ́ pé ó ti bá bẹ́ẹ̀ lọ. Àìmọye ìgbà tá a máa jí, tá a máa bókù wèrè míì títì. Ọlọ́run tí ó ṣùkú bàbá yìí bẹ́ẹ̀, mo máa bá yọ o. 32 years since 1995. Bẹ́ẹ̀ bá bí léèrè pé kí lorúkọ owó tí wọ́n ná Nàìjíríà ń sìn, bó kò lè dá mọ̀ mọ́. Bó tiẹ̀ sì ṣe dáyẹ̀ ẹ̀ mọ̀, ó try. Bó sì ṣe mọ ohun tó ṣẹlẹ̀ sóhun nígbà tí nǹkan náà ṣẹlẹ̀, ó gbìyànjú. Ẹ sì rí lára ẹ̀ pé kò fọlọ́hun sílẹ̀ ńgbà náà. Ẹ wò ó, ń tàǹkànú Bíbélì, tàǹkànú Kùránì, ẹ ṣé àwa ní rárídájú ẹ̀ ni? Ṣáà ní rárídájú ẹ̀ ni? Wọ́n ń pẹ nìkan ní Jóòbù nínú Bíbélì, àwa ń pè ní Ànábì Ayub nínú Quran.
Èṣù, Sátánì, Ṣàìtọ́n ló lọ bí Ọlọ́run jẹ́ ń dánwò. Ọlọ́run sì gbà fún un. Ṣùgbọ́n gbà tó tásìkò kan kọ́, báìsàn yìí ṣe le tó, Ọlọ́run padà wo ọkùnrin náà sàn. Ó tó àsìkò tí ó sàn, ó mọ́hùn bọ́nú Kùránì tọ́lọ́run sọ pé, Ọlọ́run sọ pé wà Àyùbá ìsinádà rọ́bà wà ní masani yaduru wa ń tàrí àmọ̀rọ̀ yìí mi. Ìwọ Ọlọ́run, lórí ìnira yìí ó ti pọ̀ jù. Ìwọ Ọlọ́run ní gbà mú kú, ìwọ ló mú wá, mú kú o. Pẹ̀lú pó mọ̀pọ̀ Ọlọ́run ló mú wá yẹn, Ọlọ́run dẹ̀ pàṣẹ fún ṣàìsàn yẹn. Fàstájábá náà làwọn fàkàṣàfínà mọ́ bí mi dórí wà táìnà wà ńlá wà mísìláhùn mọ́ àràmàtàmí ní dìnnà wà díkìrọ́ lílà àbìdí. Ọlọ́run ní fún tó sọ yẹn, inú àwọn Ọlọ́run dùn débi pé lẹ́sẹ̀kẹsẹ̀ lèmi Ọlọ́run pàṣẹ pé nǹkan tó wà lára ẹ̀ yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni kó kú òun bẹ̀. Kó sẹ́ńtọ́ Ọlọ́run ò lè wòsàn. Lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run ní mo pàṣẹ fún tó ń ṣe pé kó fi sílẹ̀, kó tún wá gbogbo ara ẹ̀ wá yá débi pé ó wá di asan man sí i. Ẹni tí ọmọ 20 kú lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan ṣo, pẹ̀lú ẹ̀ náà kò fọlọ́run ẹ̀ sílẹ̀. Nínú ọ̀rọ̀ tí bàbá Bàṣírù sọ yìí, àrípẹ́ni tó ń sin lọ́hùn ni kí nǹkan tó dé sí tó dé sí. Kélé náà jẹ́ ẹ̀kọ́ fún wa. Mo wá fàsìkò yìí bí Ọlọ́run pé àdánwò tí ó ju ìgbàgbọ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ, Ọlọ́run má gbé bá wa láéláyé o. Àdánwò tí ó ju ìgbàgbọ́ wa lọ, Ọlọ́run má gbé bá wa. Ntọ́ ń pè ládánwò gidi, àdánwò lẹ́rí yìí, òun lẹ́rí tó ṣẹlẹ̀ sí bàbá yìí. Àdánwò kan ò jù báyìí lọ. Ah, Ọlọ́run o, kábíyèsí Ọlọ́run, kábíyèsí ẹni tẹ́nikẹ́ni ò tó fún kwérì. Ilé ẹjọ́ wo lẹ́gbọ́ lọ́hùn lọ? Ẹ rí báyìí, láti òní lọ, ẹ jẹ́ ká tó ní tọ́lọ́ bá fóní kálukú, kódà kó ṣe oúnjẹ lẹ́fẹ́ fún ẹ, pè mí tó bá jẹ́bi tí mo lè wá, àwa gbé, á sì lọ gbé fún un. Mélòó ní Ṣakí síbi tá a wà yìí? Kò jìnnà, kò jìnnà rárá. Kí ni ẹ jẹ́ contribution tèmi náà sí ìgbésí ayé bàbá yìí? Bẹ́ẹ̀ni ò bá wá lè gbóúnjẹ bójówó lẹ́ fún wa, ẹ fi síbẹ̀. Ó wù mí kó jẹ́ pé níjọ́ a bá máa yọ sí Ṣakí báyìí, kójọ́ at least ká gbé ₦1 million lọ́bẹ̀ pé bàbá ẹgbẹ́ fi ṣe, ẹ máa ṣe, ẹ dá business kan lẹ̀ kẹ́ máa fi jẹun, kẹ́ ẹ máa jẹun bẹ̀, kẹ́ ẹ máa mú bẹ̀. Bọ́lọ́mbà tó wá fẹ́ kẹ́ ẹ, Ọlọ́run àfúnyàwó, òun náà sì ṣàbíamọ, yóò padà bímọ láyé. Second chance lọ́lọ́run fún yìí tí ò fẹ́ lòmíì bẹ́ẹ̀, ẹlòmíì àbákú bẹ́ẹ̀ ni. Mo bá bàbá náà yọ̀ o, mo bá yọ̀, mo bá yọ̀, mo bá yọ̀, mo bá yọ̀ wípé Ọlọ́run ò jẹ́ ó kú sí i. Mo bá yọ̀. Mo wá fàsìkò yìí bí Ọlọ́run, gbogbo ẹni tó níṣòro tó ń palẹ́kún gbogbo ìgbà bẹ́ẹ̀, Ọlọ́run má ṣàgbéṣòro wa, má ṣàsọ́ di pẹ̀tẹ́lẹ̀ fún wa. Ọlọ́run má ṣàbá wa bí àbùkátà wa. Ee ee, tó Ọlọ́run àdúpẹ́ o, Ọlọ́run ò ṣe o pé bàbá yóò kú sí i, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lọ́kọláya, ẹ̀sùn mọ́ bí eléyìí ni mo fẹ́ fi parí ètò tèní. Editor mi ṣáàṣì ní time náà, wọ́n lé a sì lè sọ, torí pé mo wo ìgbésí ayé lọ́kọ-láyà yìí, ó jẹ́ nǹkan tó mú mi lẹ́mìí ló ṣe fẹ́ jẹ́ kí n gbé wá. Ẹ wo lọ́kọ-láyà yìí tí mo fẹ́ gbé wá yìí, irú wọn pọ̀ bẹ́ẹ̀ o. Àwọn bàbá wa látijọ́, àwọn ìyá wa látijọ́, wọ́n ń ṣe lọ́kọ-láyà fúnra wọn nítorí wípé ìbálé ni wọ́n fi fẹ́ra wọn. Ẹ ráwọn tòde ìsìn, kódà níbi tó worst dé, ìbálòpọ̀ tá à ń ṣe ní bòńkẹ́lẹ́ láwọn láyé àwọn bàbá wa, àwọn tí ìsìn á tún máa ṣe, wọ́n á tún record ara wọn, wọ́n á tún jù sórí social media pàápàá. Ẹ wo lágbájá àti lágbájá bọ́n ṣe ń bára wọn sùn. Ìyẹn nìkan kọ́, nǹkan ọmọkùnrin, nǹkan ọmọbìnrin láyé àtijọ́ wọn a máa dà pè ní. Láyé àwa àti ìsìn, gbàù báyìí ni wọ́n lárúkọ mọ́ lórí. Ìbà ìbàjẹ́ wá gbilẹ̀ láwùjọ.
Ni ò jẹ́ kí marriage last mọ́, nígbéyàwó kì í ṣe fi last mọ́, kì í pẹ́ mọ́. Ìgbéyàwó tí wọ́n pẹran sí, tán pa màálù sí, tó di tí gbogbo ayé, gbogbo ẹbí ló wá, wọ́n raṣọ ẹbí, kẹ́ ẹ̀ tó ṣẹ́jú pẹ́, wọ́n ti dàrú. Ọkọ ti gba tiẹ̀, ìyàwó ti gbọ̀nà ọ̀tọ̀, ọkọ ti gbọ̀nà ọ̀tọ̀, wọ́n ti pàdé kóòtù, wọ́n ti bá wọn tún gbàgbé gbéyàwó ká o. Báwo làwọn tàná ṣe ṣe tó fi jẹ́ wípé ẹ̀rí wọn tí wọ́n máa ṣe anniversary 50 years, 60 years, 70 years táwọn ti wọlé ọkọ, tán ti gbéra wọn yàwó? Ẹ jẹ́ kí n fẹ́ experience àwọn bàbá yìí kásẹ̀ ètò tèmi ńlẹ̀, ká gbọ́rọ̀ lẹ́nu ọkọ àtìyàwó, lẹ́nu bàbá bàbá wa àtìyá àyà wa yìí. Báwo làwọn ṣe ṣe tí gbéyàwó tiwọn tó fi dàsìkò yìí? Ẹ jẹ́ máa fi léyìí ṣe lọ, ká gbádùn lọ́kọ̀láyà. Ẹ má wàá gbàgbé, àwọn àkáǹtì méjèèjì ni wọ́n wà níwájú yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ bàbá Bàṣírù tọ́lọ́wọ́n bá tún fún ní second chance pé kó padà wá sáàrin àwọn èèyàn, kó máa wá gbádùn wa. Ẹ bá wa sọ fún, ẹ bá wa bẹ̀ yín wípé ẹ bá wa dá sí fún wọn. Bàbá Bàṣírù ó ní ìdìrànlọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí. Ó yá, ẹ já lọ gbádùn ọkọ àtìyàwó, ká gbọ́n tí wọ́n sọ láyọ̀.
A ti marry ní ìsìn láti 1961. A ti lò 60 years láàrin ara wa tí ò sí wàhálà kankan. Kó tó di pé a ṣègbéyàwó, a ti wo bí ìgbésí ayé ẹ̀dá bó ṣe rí láti ìgbà yẹn. So a ti kọ́ ìwà ara wa, a ti mọ bí èèyàn ṣe bá ara ẹni lò. Marriage ó ní ìdí àfọkànsí, àfọkàntẹ̀, ìgbọ́ra ẹni yé yékéyéké, kó mọ̀ sí wípé bóyá ìyàwó mi báyìí ni ìyàwó mi ń ṣe tí mi ò mọ̀ ń pa rẹ̀. Gbogbo ohun tí ó bá ti ṣe, mímọ̀ àjọmọ́ ni. Kò sí wípé ẹnìkan ṣe nǹkan kan tẹ́nìkan ò mọ̀.
Kì í ṣe ẹni tí mo fẹ́ òun lẹni tó kọ́kọ́ náwó ìfẹ́ sí mi. Mo ṣáà ń sọ pé kọ́lọ́run tọ́ mi sọ́nà, kọ́lọ́run tọ́ mi sọ́nà. Ọlọ́run ló sanction rẹ̀ fún mi tí mo ṣe gbà fún un. Kò sírú ìgbéyàwó téèyàn lè ṣe tí ò ní rí problem, whether small or great. Ṣùgbọ́n bí problem ṣe ń wá, lọ́lọ́run solve problem, lọ́lọ́run mú solution wá, lọ́lọ́run mú sùúrù wá. Èmi ò lẹ́ni tẹ̀mí ń rojọ́ ẹ̀ fún. Ó dẹ̀ dá mi lójú pé òun náà ò lẹ́ni tó ń rojọ́ mi fún tí ó sọ fún, ah, mi ò jẹ́ gbà, mi ò jẹ́ gbà fún any woman being. Kò sí yẹn bẹ́ẹ̀. Our own problem is being washed by ourselves without the help of anybody but the help of Almighty God.
Ìjà wa orí bẹ́ẹ̀dì ló ti abẹ̀rẹ̀, orí bẹ́ẹ̀dì náà ló ti parí. Ẹnikẹ́ni yìí pé là wá níjà láti jọ tá a ti fẹ́ra wa, kí àjọ jókòó pé ká rojọ́ fún fámìlì kan tàbí ẹnìkan bí ọ̀rẹ́ rárá o, kò sí tó jọ.
N tó wà bẹ́ẹ̀ ni pé kò sí àṣepamọ́ kankan láàrin wa. N tó bá ń bí mi nínú, I'm ready to talk it out. The same thing with him. If I'm doing something that he doesn't like, he's bold enough to tell me. Débi tí ayé ò fi rọgbọ fáwa méjèèjì, táyé ò fi ní mọ̀ pa tiẹ̀ ń jà. Pé ẹnìkan ń jà o, ẹnìkan ń bínú o, kò jẹun. Ayé ń bá wọn dá sí. Kò sí ní tó ṣẹlẹ̀ tó rí bẹ́ẹ̀ láti 60 years. Àìbínú síra wa pẹ́.
Gbogbo àwọn ọmọ tọ́lọ́run fún wa, Ọlọ́run sọ wípé kí wọ́n mọ ìyà tá a ti jẹ, wọ́n dẹ̀ ń san. Kò dẹ̀ sí tí ẹnìkan ń ṣe tẹ́nìkan ò mọ̀.
Ṣe ráwọn òde òní, bọ́n bá ti ríra wọn gàràngàràngàrà níta, wọn nù nǹkan fúnra wọn lóyún, wọn nù kí nǹkan kan tó tí ò yẹ kó ṣẹlẹ̀ kó ṣàṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n ń sọ́dí ara wọn kí wọ́n mọ irú ìwà wo ni ọkọ ń hù, irú ìwà wo ni ìyàwó lè hù kó tó di pé ìgbéyàwó bẹ̀rẹ̀. Ó yẹ kí ọkọ àti ìyàwó, ó yẹ kí wọ́n lè wà papọ̀ for some time, kí wọ́n máa wòra wọn lókèèrè. Kì í ṣe pé kí wọ́n máa ṣe ohun tí ò tọ́, tí ò yẹ kéèyàn mọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n wọ́n á fi àkókò yẹn, wọ́n á fi mọ irú ìwà wo wọ́n ní ẹni báyìí ló lè hù lọ́jọ́ iwájú, kí ló lè ṣẹlẹ̀ láàrin wa lọ́jọ́ iwájú, you see. So ṣùgbọ́n ní ìsìn, àwọn èèyàn ro eléyàn mọ́. Tí wọ́n bá sá ti ríra wọn, kan sáfẹ́ra wọn, bó ṣe ọjọ́ kan, bó ṣe ọjọ́ 2 ni wọ́n ríra wọn, ó tán náà nù, ìyàwó dé náà nìyẹn.
Àwọn ọ̀dọ́ ayé ìsìn, wọ́n fi pé bóyá àwọn ti gbọ́n ju gbogbo tayé ayé ìjọ́un lọ, àwọn ti di modern people. Arúgbó kankan ò lè máa wá kọ́ àwọn ní arúgbó way of doing things. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Tí wọ́n bá kọ́gbọ́n lára arúgbó, wọ́n á jèrè lára arúgbó. Kì í ṣe dandan kán ṣe bí arúgbó ṣe ṣe, ṣùgbọ́n dandan ni kán wo ọ̀nà bí arúgbó ṣe ń sẹ́ńpẹ́. Bí mo bá ní problem nílé ọkọ nígbà tí mo sì níyàá, mi ò jẹ́ lọ sọ fún un. Ìta ló ti máa gbọ́. Màmá mi ó pè mí pé gbọ́ nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin bó bá ṣẹlẹ̀ ńkọ́, ẹ fẹ́ kí n máa wá rojọ́ ńlé sẹ́yìn ilẹ̀ rán mi ń sẹ́yìn lọ́dọ̀, mi ò ní ìdí àti rojọ́ ńlé. Gbogbo yẹn fún mi ní ìpìlẹ̀ rere. Ìpìlẹ̀ rere dẹ̀ dáa fún ọmọ láti lẹ̀.
Ẹni téèyàn ó bá gbé tí ìsọjọ́ kan, tí ìsọjọ́ méjì, forever ni o, títí láyé, téèyàn ó bá gbé ìgbésí ayé papọ̀, ó yẹ ká mọ irú eléyìí dáadáa. Ṣùgbọ́n òde òní ò rí bẹ́ẹ̀. Àwọn ọmọ wọn ò lè farabalẹ̀. Láyé ìjọ́un, ọdún 10 ẹ sì ń fẹ́ra yín, ọdún 7 ẹ sì ń fẹ́ra yín. Kò rí bẹ́ẹ̀ lóde òní o. Tí àwọn ọmọ tán bá lè ní sùúrù fúnra wọn, kí wọ́n máa kẹ́kọ̀ọ́ lára ara wọn kó tó di pé wọ́n wọnú ilé ara wọn, ó dáa púpọ̀ gbà.
Gbàdúrà wa, ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ń ké pè ọ́. Má ṣe jẹ́ ká mọ́ rẹ̀ ráhùn látúbọ̀
tó sọmọ dúdú díẹ̀ yóò wá. Bó ti ń káyé wá láyọ̀, yóò lákòókò ẹkún rẹ̀. Gbàdúrà wa, ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ń ké pè ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀ tán ayé wa.
Gbàdúrà wa, ọba olóore, Gẹ́gẹ́ bí àwa ti ń ké pé ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀tán ayé wa.
Sọmọ dúdú díẹ̀ yóò wá. Bó ti ń káyé wá láyọ̀, yóò lákòókò ẹkún rẹ̀. Gbàdúrà wa, ọba olóore. Gẹ́gẹ́ bí àwa ti ń ké